Tí mò ń ṣàlàyé lọ wípé Ibn Aqil bí ó ṣe fi Al-Quran tó fi ṣe ẹ̀rí wípé ọ̀rọ̀ kan dáa. Ó tún máa ń lo àwọn hadith láwọn ààyè míì tí yóò fi ṣe ẹ̀rí wípé ọ̀rọ̀ kan dáa. Ó sì tún ó lo àwọn orin lọ́pọ̀lọpọ̀ láti fi ṣẹ̀rí orin àwọn Lárúbáwá tí wọ́n jẹ́ ti ìjìnlẹ̀ àkọ́kọ́. Ó lò wọ́n lọ́pọ̀lọpọ̀ láti ṣàlàyé pé rule and regulation tí òun mú wá yìí, ó bá èdè Lárúbáwá mu, nítorí pé àwọn olórin Lárúbáwá wọ́n máa ń lo nǹkan yẹn ní ọ̀nà tí òun gbà ló yẹn. Nítorí náà bí ó ṣe rí nìyẹn tí mo bá dáhùn àwọn ìbéèrè tí ẹ béèrè.
Ẹ ṣeun Bàbá wa, jazakumullahu khairan. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àmín.
Ẹ̀kọ́ kúnnù nǹkan tẹ́yìn bàbá wa kọ́ pọ̀. Ìjókòó pẹ̀lú yín lásán gan ẹ̀kọ́ ni, ká tó wá sọ nǹkan tẹ́yìn bàbá gbìyànjú sí. Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Láfikún bàbá wa, fáwọn tá a jẹ́ ọ̀dọ́ akẹ́kọ̀ọ́ òde òní, kí làmọ̀ràn tẹ́ ẹ lè gbà wá bóyá láti lè jẹ́ káwa náà dépò irú ipò tọ́lọ́run tó ẹ̀yin bàbá wa mọ́ yìí? Àwọn àkàbà wo lèèyàn lè gùn kéèyàn náà tó dérú ipò báyìí?
Ẹ ṣé, atọ́kùn. Ìbéèrè tí ó pàtàkì ni. Gbogbo ẹni tí bá ń bẹ nínú ọpọlọ rẹ̀ wípé béèyàn bá kọ́ kéwú kò lè tibẹ̀ dẹni gíga, kó mú kúrò nínú ọpọlọ rẹ̀.
Kó yọ́ dànù.
Kó yọ́ dànù kúrò nínú ọpọlọ rẹ̀. Kò sí oyè kan tí wọ́n ń gbà nínú Western education láyé òde òní tí wọ́n máa ń gbà nínú kéwú. Degree ó ń bẹ nínú kéwú, masters degree ó ń bẹ nínú kéwú, PhD ó ń bẹ nínú kéwú. Kódà wọ́n ń gba professor. Gbogbo àwọn ọ̀gá wa tí wọ́n ti ní professors, tí wọ́n jẹ́ professors, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ.
Tó sì jẹ́ náà kéwú wọ́n ti gbà á.
Tó jẹ́ pé nínú kéwú ni wọ́n ti gbà á. Nítorí ìdí èyí, àfi àìdẹ́sà àpín láìmórí eku délé. Nítorí náà mo ń fi àsìkò yìí gba ẹ̀yin tí ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ìmọ̀ èdè Lárúbáwá àti ti Islam nímọ̀ràn wípé ẹ má jẹ́ kí ohun tí àwọn èèyàn máa ń wí kó kó rẹ̀wẹ̀sì bá yín. Látayédáyé náà ni wọ́n ti máa ń sọ pé kí ni wọ́n fi kéwú ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí sì máa ń wí bẹ́ẹ̀, wọn ì dáa ju àwọn tí ń kéwú lọ lọ́jọ́ iwájú wọn.
Allah Akbar.
Nítorí wípé Ọlọ́run ló dúró ti kéwú, ó sì ń mú ìrànlọ́wọ́ débẹ̀ ní òrèkóòrè. Nítorí náà nǹkan tí ìgbìyànjú tí mo lè gba àwọn tó jẹ́ ọ̀dọ́ nìyẹn. Tá a bá wá fẹ́ sọ nípa wípé bóyá o ti ka sánáwì ni o fẹ́ tẹ̀síwájú, ní kò ń ṣe tìpolówó, tí ibi tó ní àhàlíyà dáadáa lórí nǹkan ni mo fẹ́ tọ́ka rẹ̀ sí, Al-Hikmah University, nínú àwọn universities tí ó tó tangible, Tó tangible, tó sì gòkè àgbà níbi èèyàn kọ́ èdè nípa Lárúbáwá tàbí èèyàn kọ́ ní ìmọ̀ nípa ẹ̀sìn Islam ni.
Tó encourage kéwú.
Nítorí náà gbogbo àwọn ẹni tó bá ti kéwú tẹ́lẹ̀, tó bá kéwú rẹ̀ dé sánáwì yẹn, secondary level, kó gbìyànjú kó tẹ̀síwájú nínú kó ṣe diploma. Diploma náà ti wà ní yunifásítì wa yìí, tó jẹ́ wípé béèyàn bá fẹ́ wọ 200 level, tó bá ti ṣe diploma, yóò wọ 200 level nírọ̀rùn. Ìyẹn ìpele kejì nínú ìpele mẹ́rin tó wà ní ibi ẹni tó bá jẹ́ pé ẹ̀kọ́ BA ni.
Allah Akbar.
Nítorí ìdí èyí, diploma ó wà ńbẹ̀ fún èdè Lárúbáwá àti Islamic studies.
Ká sá lè kẹ́kọ̀ọ́ wájú sí dáadáa.
Ká lè kẹ́kọ̀ọ́ wájú sí i. Tó náà tí irú ẹni bẹ́ẹ̀ bá ti tẹ̀síwájú, tí ó bá lè gba kàdé bí kó fi ní degree, a lè sọ fún un wípé òun náà ń kọ́ ó tún tẹ̀síwájú.
Ó gbìyànjú pé káwa akẹ́kọ̀ọ́ òde òní ká ṣàgbìyànjú pa àrìn jìnnà náà kéwú dáadáa.
Ìwọ tó bá jẹ́ pé sánáwì ló ní tó sì ní gbìyànjú, kódà mo fẹ́ lè sọ wípé mo fún ọ ní bí ọdún 8 tí ó fi di doctor nínú èdè Lárúbáwá. Ó tiẹ̀ wá pọ̀ tán ká ní pé o ka diploma kó tó bẹ̀rẹ̀ yunifásítì, bóyá kí n fọ́ ní bí ọdún 9. Nítorí náà kò sí nǹkan tá ń fi dídáyàn dúró ṣe níbí.
ṣe.
Kò sí àmọ́ dáyàn dúró. Tí ìwọ gangan tó o bá ti ń kẹ́kọ̀ọ́, tó o bá ti serious, Tó sì ń páàsì ní gbogbo àwọn àyẹ̀wò tí wọ́n ń ṣe fún yín, kò sẹ́ni kankan tí ó fà ọ́ lọ sí ẹ̀yìn. Nítorí ìdí èyí, má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ó bá ọ lórí nǹkan tí o bá ń ṣe. Kò síbi tí èèyàn ò lè dé o. Gbogbo ohun tó máa gbọ́ láyé òde òní pé wọ́n ń fi kéwú, kí ni wọ́n ń fi kéwú ṣe, kì í ṣe tuntun o. Wọ́n ti ń wí bẹ́ẹ̀ tipẹ́. Bí wọn ó sì ṣe máa wí bẹ́ẹ̀ táyé ìdọ̀run nìyẹn. Nítorí wípé kì í ṣe gbogbo àwọn èèyàn ní ẹ̀sìn wọn fi jẹ lógún. Nítorí náà, àti kọ́ nípa ẹ̀sìn yẹn tàbí èdè tó yí ẹ̀sìn yẹn mú wá, kì í ṣe gbogbo èèyàn ni ó lè jẹ lógún. Nítorí ìdí èyí, ohun tó ń bẹ ń bẹ nìyẹn o. Pé o fẹ́ di doctor ni, ọ̀nà sílẹ̀ ń bi ti kéwú náà. O fẹ́ di professor ni, ọ̀nà sílẹ̀ ń bi ti kéwú náà.
Kò sí ní tó fẹ́ dì.
Kò sí tó fẹ́ dì tí o lè dà bẹ́ẹ̀ ní ti dáadáa o.
tó lè dì pa kéwú.
Ẹnu ìmọ̀ràn tí mo fẹ́ gbà wá nìyẹn. Lẹ́yìn náà wàá tún ní gbogbo ẹni tó bá tún ń jẹ́ àfáà, kó máa lo ìjẹ́ àfáà rẹ̀ dáadáa. Kó máa lo ìjẹ́ àfáà rẹ̀ sí ọ̀nà àṣetánì.
Ó ṣe kókó pọ̀.
Gbogbo ohun tá à ń gbọ́ nípa ìjẹ́ àfáà tó jẹ́ pé àwọn tó jẹ́ àfáà ní ń gírí èèyàn, àwọn náà ń lo páàtì ọmọ ànábì Ádámù bíi tiwọn yẹn, kò sí nínú ìjẹ́ àfáà. Òbí wà tí à ń ba ìjẹ́ àfáà lójú jẹ́, òun náà ni kí ẹnì kọ̀ọ̀kan wa ká ṣọ́ra. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ni wípé bí ó ṣe di wípé àwọn èèyàn ń fìjà àfáà búra wọn lórí mídíà yìí, ó yẹ kí
Wọ́n sọ̀rọ̀ àwọn di bloggers àfà.
Ó yẹ ká pera wa ṣàkíyèsí lórí ẹ̀. N tá à ń pè ní dáwà, ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, ìpèpè pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, ìpèpè pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ òye ni. Kò sí bí ẹnìkan ṣe tó nínú ìwà ìjẹ́ kèfèrí tó lè tó àwọn kèfèrí ìṣáájú. Ńgbọ́ Ọlọ́run ó rán Ànábì Musa alayhi salatu wasalam àti Harun, tí ó rán àwọn méjèèjì sí Firaun, ntí Ọlọ́run sọ fún wọn gẹ́gẹ́ bí instruction ni wípé faqula lahu qawlan layyinan, ó ní ọ̀rọ̀ tútù ní kẹ́yìn méjèèjì ọba sọ, la'allahu yatadhakkaru aw yakhsha. Tẹ́ ẹ bá bá sọ bẹ́ẹ̀, ó ṣeé ṣe ó lè gbọ́ràn tí ó sì lè páyà Ọlọ́run. Nítorí ìdí èyí, ẹni tó wá jẹ́ mùsùlùmí gangan tí lórí ìṣe wáàsí tó wá jẹ́ kó náà láwà focus láwì pé a máa wá sọ̀rọ̀ òdì sí, ó jẹ́ nǹkan tí ó bá èèyàn lójú jẹ́. Ó sì jẹ́ nǹkan Yorùbá máa sọ pé àwọn nǹkan kan míì ń bẹ tó tini lójú jolè lọ. Ó jẹ́ nǹkan tó tìyàn lójú púpọ̀ nírú àsìkò yìí. Gbogbo àwọn àǹfààní táwọn èèyàn ní láti lè fi sọ̀rọ̀ Ọlọ́run, káwọn èèyàn ó fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yé lórí ẹ̀rọ ayélujára ayé òde òní, wọ́n ń fi ń fókọ̀sì àti máa bú ara wọn ni, léyìí tó dẹ̀ jẹ́ wípé kò dáa. Nítorí ìdí èyí, ìmọ̀ràn mi náà nígbà jẹ́ pé lọ́ndà akéwù náà la sí yẹn náà mọ̀, ìmọ̀ràn mi náà ni wípé kẹ́nìkọ̀ọ̀kan wa ká ṣe dá wà pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́n kọ́ mọ́ pé òun ọ̀ràn wa o ní bá a ṣe ń ṣe yìí tó bá dijọ́ àlìkìyámọ̀ o. Nítorí wípé gbogbo ẹni tó bá ń fìfẹ́ nú kún, tífẹ́ nù sì ń kó bá dá wà, òun ni yóò àkáǹtì fún ìfàsẹ́yìn tí ń tó bá ṣe tó bá kó bá dá wà níjọ́ àlìkìyámọ̀ o. Kí Ọlọ́run ọba kí ọmọ jẹ́ kí á jẹ̀bi rẹ̀ o. Ẹnu nǹkan tí mo lè gbà nímọ̀ràn.
Ìmọ̀ràn tó ṣe kókó pọ̀ ní débi pé tá a bá ní àtú 20 ọdún, 40, 50 years, èèyàn ó sì máa ṣàǹfààní nínú ẹ̀ lọ ni. Ẹ ṣeun bàbá wa, jazakumullahu khairan. Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ tèmi ń jẹ́, àwọn èèyàn máa pè mí lákéwì ìdùnnú. Bàbá wa tá a gbà lálejò, àwọn náà ni bàbá wa Fadilatu Dr. Asheikh Dhikrlahi Ayọ̀fẹ́ Ibn Shafin, olóhùn orin. Kọ́lọ́n jẹ́mi bàbá wa ó gùn fún wa.
Àmín àtẹ̀yìn náà.
Masala.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrè wọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́tẹ̀ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn, lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà, lágbára Olúwa ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lecture wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba certificate pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria.
Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mọ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 080 5 tàbí 0708685.